الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Foríjì tó jólùpayọ Ọlọ́run nìkan ni ó wọ bẹ̀. Tọ́lọ́run bá lè máa rọ̀ wá, ẹ wo nǹkan Ọlọ́run bẹ̀ wá ní o pé ẹ máa bọ̀ kí n foríjì yín, ẹ ṣaláǹpá tètè wá sọ́dọ̀ èmi Ọlọ́run, tí ẹ bá ti dé máa mójú kúrò fún yín. Bọ́lọ́run bá lè ṣe bẹ́ẹ̀ fún wa, àwa náà lè rọra wa ká bẹ̀ra wa pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ yọ́nú, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ á gbà fọlọ́run, ẹ jẹ́ á gbà fúnra wa, ẹ jẹ́ á ṣọ̀kan, ẹ jẹ́ á ṣe dáadáa. Bọ́lọ́run bá lè rọ̀ wá pé ká ṣe bẹ́ẹ̀, báwa náà bá rọra wa kò léèwọ̀. Ọlọ́run bá lè gẹ́lá wa sọ wípé àwọn tí wọ́n máa ní àǹfààní àforíjì àtàlùjánnà tá a wí, òun ni alladhina yunfiquna fi sarra'i wa darra, òun làwọn tó ṣe wípé àtìgbà.